Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Nígbà tí a bá ń fi fúnni ní ọ̀nàkọnà tàbí ìrísíkìrísí, bóyá ó jẹ́ ọ̀rọ̀ ìwúrí kan, tàbí ọrẹ, tàbí àkókò fún ẹnìkan. Nígbà tí a bá ń fi fúnni, mo rò wípé a dàbí Ọlọ́run ju nígbà mìíràn lọ nínú ayé wa. Fún àsìkò yẹn, a dàbí Ọlọ́run ṣiṣẹ́ mọ̀ díẹ̀ torí pé Ọlọ́run jẹ́ àfifúnni. Fílípì orí 4 ẹsẹ̀ 5. Ẹsẹ̀ Bíbélì yìí ti ń wá sí ojú mi púpọ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí. Ó sì ń ṣe mí lóòótọ́. Bí ẹni wípé mo lè lo ẹsẹ̀ Bíbélì yìí nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpàdé mi ní ọdún yìí. Ní ọ̀rọ̀ kan ó sọ wípé ẹ jẹ́ kí ó hàn sí gbogbo ènìyàn wípé ẹ ní ẹ̀mí ìfaradà. Níní àròjinlẹ̀ yín àti ẹ̀mí ìfaradà yín, eléyìí tó túmọ̀ sí ìpamọ́ra àti ẹ̀mí sùúrù. Olúwa fẹ́rẹ̀ dé, ó ń bọ̀ kánkán. Báyìí ṣe mọ̀, Àpòstélì Pọ́ọ̀lù àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àpòstélì yòókù wọ́n sọ̀rọ̀ gidi gan ni nípa wípé Jésù ń bọ̀ kánkán. Mo sì èmi tiẹ̀ fẹ́ràn ẹsẹ̀ Bíbélì yìí gangan nítorí wípé ó ń sọ wípé báyìí ṣe mọ̀, ó ń sọ wípé ẹ jẹ́ ká rí dájú wípé à ń tiraka, a sì ń gbé lọ́nà tó tọ̀nà. Nítorí náà, ìkan nínú àwọn nǹkan tí a nílò láti ní ìdánilójú lé lórí bákan ni pé ká má ní mọ̀tara ẹni nìkan. Ẹnikẹ́ni ò nílò ìyẹn lónìí àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo yín lẹ dára, ẹnikẹ́ni ò mọ̀tara ẹnìkan níbí yìí. Eléyìí wà fún ẹnìkan tí kò wá, ṣùgbọ́n máa fi wàásù lọ́nàkọnà. Ó ní ẹ jẹ́ kí ó hàn sí gbogbo ènìyàn wípé ẹ ní ẹ̀mí ìfaradà, ẹ máa ronú tẹlòmíràn, ẹ ní ìpamọ́ra. Kí sì nìdí ẹ̀? Nítorí pé Olúwa fẹ́rẹ̀ dé. Ó ń bọ̀ láìpẹ́. Ṣé ẹ rí, mo ní èròǹgbà bákan, mo sì rí eléyìí níbìkan ní ọdún tó kọjá nínú ìdánilẹ́kọ̀ọ́ mi. Ó dá mi lójú wípé a nílò láti sọ̀rọ̀ díẹ̀ sí nípa ìpadàbọ̀ Kristi lẹ́ẹ̀kejì. Mo gbàgbọ́ wípé Olúwa ń padà bọ̀ láìpẹ́. Ṣé ẹ sì mọ̀, ẹ lè sọ wípé ó dáa, ṣé mọ̀ wọ́n gba ìyẹn náà gbọ́, ẹ sì wo bí ìyẹn ti ṣe pẹ́ tó. Mo fara mọ́ ìyẹn, ṣùgbọ́n gbogbo nǹkan tí mo mọ̀ ni pé tí wọ́n bá rò pé kíákíá ni, nígbà náà mo ní láti fọn fèrè náà lóòótọ́. Nítorí pé láìpẹ́ tèmi yá ju láìpẹ́ tiwọn lọ. Àti pé ó ń ṣe mí bí ẹni pé a ní ojúṣe kan láti túbọ̀ máa rán àwọn ènìyàn létí. Ẹ wò, ẹ gbọ́ mi, kì í ṣe nǹkan tó máa pẹ́ tó yẹn, a sì máa dúró níwájú Olúwa. Gbogbo ọkùnrin, gbogbo obìnrin, gbogbo ènìyàn, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, máa dúró níwájú Olúwa. Wọ́n sì máa jíyìn nípa ayé wọn. Mi ò sì mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n mi ò rí wípé mo kàn jẹ́ ẹni tó lawọ́ nípa ti ara. Mi ò rí lílawọ́ lórí àkọsílẹ̀ níwèé Gálátíà nínú àwọn iṣẹ́ ti ara. Lílawọ́ ò kì í ṣe ìkan nínú àwọn iṣẹ́ ti ara mi. Nítòótọ́, Ọlọ́run ṣeun wípé ó ti yí mi padà gidi gan ni. Ṣùgbọ́n ìmọ̀tara ẹni nìkan jinlẹ̀ gidi nínú ẹran ara wa. Débi wípé tí a kò bá gbógun tì í dáadáa. Báyìí Bíbélì sọ wípé ẹ di ara yín lámùrè. Torí náà a ní láti ṣọ́ra fún àwọn nǹkan wọ̀nyí. Mo sì gbàgbọ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìyẹn béèrè fún kí ẹ ṣe ìṣirò díẹ̀ nípa ayé yín. Bóyá kí ẹ sì kàn tí ẹ sọ nǹkan kan sí ara yín bíi, kí ni mo ti ṣe fún ẹlòmíràn ní ọ̀sẹ̀ tó kọjá? Mò ń lọ sí ibi ìyẹ̀yìn wọ̀nyí o. A bá ní láti ní ìgbaniníyànjú díẹ̀. Àmín. Àní láti kàn sọ fún ara yín lẹ́ẹ̀kan lọ́sẹ̀, àní tí ẹ bá kàn máa fi eléyìí sínú ọ̀sẹ̀ yín, ẹ fi sínú ìwé òǹkà ọjọ́ yín sí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Ẹ kàn ṣe ìpàdé oníṣẹ́jú 5 pẹ̀lú ara yín. Ṣé ẹ tiẹ̀ ti ronú nípa níní ìpàdé pẹ̀lú ara yín rí? Mo máa ń ṣe ìpàdé pẹ̀lú ara mi ní gbogbo ìgbà. A ní láti ṣe ìyẹn. Kí ẹ sì kàn bi ara yín léèrè wípé kí ni mo ti ṣe fún ẹlòmíràn ní ọjọ́ 7 tó kọjá yìí? Ó dáa. Ó dáa báyìí. Àìsáyà orí 32 ẹsẹ̀ 8. Ṣùgbọ́n ènìyàn rere, ọlọ́kàn rere, tó sì lawọ́, A máa ro èrò rere. Ìdí nǹkan rere tó ní ọkàn rere ni a sì ti máa ń bá wọn. Mo fẹ́ tún eléyìí kà lẹ́ẹ̀kan sí lóòótọ́, eléyìí jẹ́ ẹsẹ̀ Bíbélì tó ní agbára. Ṣùgbọ́n ènìyàn rere ṣẹ́ẹ̀sì mọ̀. Bóyá ò tiẹ̀ mọ nǹkan tí ọ̀rọ̀ yẹn túmọ̀ sí, kì í ṣe ọ̀rọ̀ tí ẹ máa ń fi bẹ́ẹ̀ gbọ́ dáadáa mọ́ rárá. Ó túmọ̀ sí láti ní ìwà ọmọlúàbí àtàwọn ìlànà tí ó nípọn. Ó jẹ́ ẹnìkan tó máa ń ṣiṣẹ́ fún nǹkan tó tọ̀nà àti ẹnìkan tí ó jẹ́ oníwà rere. Torí náà ènìyàn rere, ọlọ́kàn rere, ènìyàn tó lawọ́ máa ń ro àwọn èrò rere, ó sì máa ń dúró fún nǹkan rere, tó ní ọkàn rere, tó sì lawọ́. Ó jẹ́ ẹni tó ní ọkàn fífẹ̀. Ẹ má jẹ́ ọlọ́kàn kékeré tí gbogbo rẹ̀ ti súnkì, tí kò sì kàn sí àyè nínú ayé yín fún ẹnikẹ́ni àfi ẹ̀yin. Ó dá ẹ gbọ́ mi, ẹ ní ìgbaniníyànjú tí ẹ bá kúrò níbí yìí, ẹ lè lọ ra kọfí, ẹ lè ra bọ́gà kan, ẹ lè jẹ ìpápánu kan. Ọlọ́run máa mú yín padà bọ̀ sípò tí mo bá ṣetán pẹ̀lú yín lónìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run fún ọjọ́ òní ni eléyìí. Àmín. Báyìí, ó yẹ kí a ronú nípa ẹwà irú ènìyàn bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀, ọ̀rọ̀ kan wà tí kò bá wù mí pé kí á lò ní orílẹ̀-èdè yìí púpọ̀ sí i. Ọ̀rọ̀ náà sì ni ó rẹwà. Nígbà tí ẹ bá lọ sí Australia, gbogbo nǹkan dàbí ó rẹwà. Àní tí ẹ bá jẹ oúnjẹ tó dára, ó rẹwà. Tí ẹ bá gbọ́ orin tó dára, ó rẹwà. Tí ẹnìkan bá ṣe nǹkan rere, ó rẹwà. Mo fẹ́ràn wíwà pẹ̀lú Darlene Zschech. Mi ò lè ṣe bí mo ṣe máa ń ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n mo fẹ́ràn wíwà pẹ̀lú rẹ̀ nítorí pé ó kàn jẹ́ ó rẹwà, ìyẹn rẹwà gidi. Ìyẹn rẹwà o, ṣé ẹ sì mọ nǹkan? Ẹwà jẹ́ ojú ní gbèsè. Ẹwà máa ń fani mọ́ra. Nígbà tí mo bá jókòó tí mo sì ronú nípa àwọn nǹkan tí mo máa ń gbádùn jùlọ nínú ayé mi. Ìkan nínú àwọn nǹkan tí mo gbádùn kan ni àwọn nǹkan tó rẹwà, àwòrán tó rẹwà, igi tó rẹwà kan, àwọn àga inú ilé tó rẹwà, ohunkóhun mo kàn fẹ́ràn ẹwà ni. Ṣé ẹ sì mọ ìdí tá a fi rí bẹ́ẹ̀ yẹn? Nítorí pé Ọlọ́run fẹ́ràn ẹwà. Mo sì lérò wípé ó fẹ́ wò wá púpọ̀ díẹ̀ sí i kí ó sì sọ wípé ó rẹwà. Àmín. Mo rò pé nígbà tí ẹ bá wo ayé yín tí ẹ sọ wípé ṣé ẹ mọ nǹkan, mi ò ní faramọ́ eléyìí láti inú ara mi, mi ò tí ì ṣe nǹkan kan fún ẹnìkan lóòótọ́ ní àwọn ọ̀sẹ̀ díẹ̀ tó kọjá yìí. Mo máa gbájúmọ́ iṣẹ́ níbí yìí, màá sì jẹ́ ìbùkún ńlá. Mo gbàgbọ́ pé Ọlọ́run sọ wípé ó rẹwà. Ìyẹn rẹwà. Ṣé mọ̀ nǹkan? Nígbà tí a bá ń fi fúnni ní ọ̀nàkọnà tàbí ìrísíkìrísí, bóyá ó jẹ́ ọ̀rọ̀ ìwúrí kan tàbí ọrẹ tàbí àkókò fún ẹnìkan. Nígbà tí a bá ń fi fúnni, mo rò wípé a dàbí Ọlọ́run ju nígbà mìíràn lọ nínú ayé wa. Fún àsìkò yẹn, a dàbí Ọlọ́run ṣiṣẹ́ mọ̀ díẹ̀ torí pé Ọlọ́run jẹ́ àfifúnni. Nítorí pé Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi kò sì kàn fúnni ní nǹkan tí ó ní láti fi fúnni nìkan. Ó fúnni ní nǹkan tó dára jùlọ rẹ̀. Ábà ó yà, ó fúnni ní nǹkan tó dára jùlọ rẹ̀. Nǹkan àgbàyanu ńlá ni nǹkan tí Ọlọ́run fún wa. Àní orí mi ò. Ta ni ó lè láíláí ní òye nǹkan tí ó ti fi fún wa àti nǹkan tí ó ti ṣe fún wa nígbà tí ẹ dẹ̀ ṣì wà nínú ẹ̀ṣẹ̀, tí ẹ kò mọ̀, tí ẹ kò bìkítà láti mọ̀, tí ẹ kò fẹ́ mọ̀, tínú yín dùn nínú ẹ̀ṣẹ̀ yín? Ó rán ọmọ rẹ̀ kan ṣoṣo láti kú fún wa. Hey! Ta ló lè ṣe ìyẹn? Bóyá fún ènìyàn oníwà pẹ̀lẹ́ ẹ lè ṣe nǹkan kékeré kan, ṣùgbọ́n ta ni ó máa ṣe nǹkan kan fún èkúté tó tóbi jùlọ tí ẹ mọ̀? A ò kì í ṣe ìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run lè kọ́ wa láti ṣe ìyẹn. Ìdí nìyí tó fi sọ pé ìdí nìyí tó fi ń sọ àwọn nǹkan tó le gidi gan ni àwọn nǹkan líle bíi ẹ fẹ́ràn àwọn ọ̀tá yín. Ẹ máa gbàdúrà fún àwọn tí ó ń ṣe inúnibíni yín.
Bíbélì ti Amplified sì sọ pé ẹ bùkún fún àwọn tí ó ń ṣe ìwọ̀sí sí yín tí wọ́n sì ń ṣe yín ní ìṣekúṣe. Ẹ gbàdúrà fún àwọn ọ̀tá yín kí ẹ sì bùkún wọn. Kí n sì sọ tòótọ́ lóòótọ́, kò tiẹ̀ kì í ṣe. Nígbà tí ẹ bá ṣe ìyẹn, ẹ ò ṣe. Ẹ ò tiẹ̀ ṣe nǹkan kan fún wọn gan nítorí pé ní ìdajì àkókò náà wọn ò tiẹ̀ bìkítà. Ṣùgbọ́n ẹ ń ṣe nǹkan kan fún ara yín. Ẹ ń fi ẹwà díẹ̀ kún ayé yín. Ẹ ò ní láti jẹ́ ọlọ́kàn kékeré bíntín yìí, ẹni tó ti súnkì tí ó kàn jókòó ní ipò ìkáàánú yín tó sì ń kórìíra gbogbo ènìyàn. Ẹ ò kàn mọ́. Gbogbo àwọn ìlérí Ọlọ́run ni ó wà fún ẹnikẹ́ni tí ó bá fẹ́. Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 7 ẹsẹ̀ 46. Ṣé ẹ máa bójú wo ẹ̀yìn lọ sí ìjọ àkọ́kọ́? Orí mi ò sì wà kí á ní irú agbára tí wọ́n ní ní ìgbà yẹn nínú ìjọ ti òde òní. Ẹ kà nípa ìwé ìṣe àwọn àpọ́sítélì, ẹ sì kàn dàbí, kí ló ṣẹlẹ̀? Ibo ni gbogbo agbára yẹn lọ? Wọ́n ń fi ọkàn kan péjọ sí inú tẹ́ḿpìlì lójoojúmọ́. Wọ́n lọ pẹ̀lú ọkàn kan, eléyìí tó túmọ̀ sí ìṣọ̀kan. Wọ́n jọ ń jẹun láti ilé dé ilé títí dórí oúnjẹ alẹ́ Olúwa. Wọ́n jọ ń jẹ oúnjẹ wọn pẹ̀lú ayọ̀ àti ìrọ̀rùn àti pẹ̀lú ọkàn kan. Ṣé ẹ mọ nǹkan tí a rí níbẹ̀ yẹn? Ìdí tí wọ́n fi ní agbára ni. Ìyẹn jẹ́ apá tó tóbi jùlọ nípa ìdí tí wọ́n fi lágbára. Wọ́n wà déédéé. Wọ́n ní ẹ̀mí ìmoore. Wọ́n bára wọn ṣe. Wọ́n sì lawọ́ gidi pẹ̀lú ara wọn. Bíbélì sọ wípé ó yẹ kí á ní àkíyèsí. Ìyẹn túmọ̀ sí láti jókòó kí ẹ sì ronú nípa nǹkan tí ẹ lè ṣe fún ẹlòmíràn lóòótọ́. Ṣé ìyẹn ò ní jẹ́ àbá inú ìwé ìtàn ni? Ẹ lè ṣe ìyẹn nígbà tí ẹ bá ń ṣe ìpàdé yín pẹ̀lú ara yín. Èèyàn kọ̀ọ̀kan nínú yín mọ ẹnìkan tí ẹ lè ṣe nǹkan kan fún lónìí. Ẹnìkan ọ̀kan èèyàn méjì níbẹ̀ yẹn fẹ́ràn ìyẹn. Gbogbo èèyàn ni ó mọ ẹnìkan tí ẹ lè ṣe nǹkan kan fún lónìí. Ìkọ̀ọ̀kan nínú yín lẹ ní ilé tó kún fún àwọn nǹkan tí ẹ ò tí ì lò láàrin ọdún 10 tí ẹlòmíràn sì nílò rẹ̀ gidi, ṣùgbọ́n ẹ kàn máa dìrọ̀ mọ́ àìbámọ̀. Àìbámọ̀. Ẹ lè nílò rẹ̀. Ẹ tẹ́ bá tiẹ̀ nílò rẹ̀, ẹ ò ní mọ ibi tó wà bí èmi ṣe rí nìyẹn o. Àníṣe mi ò lè rí o. Lọ́jọ́ kan ọmọ mi obìnrin bá mi palẹ̀ nǹkan kan mọ́, ó sì ní ó dá ẹ ò fẹ́ kó eléyìí dànù àbí? Mo ní bẹ́ẹ̀ ni, mi ò tí ì lo ìyẹn fún ìgbà pípẹ́. Ó sọ pé ẹ lè nílò ìyẹn. Mo sọ pé tí mo bá tiẹ̀ fẹ́, mi ò ní mọ ibi tó wà o. Ó ní rárá, òótọ́ lẹ sọ, ẹ kàn máa rán mi jáde láti lọ ra òmíràn ni. Gbogbo nǹkan yìí tí mo rà ní ìgbà kan ni nígbà tí mo ní àwọn nǹkan tó dàbí orí mọ́ ibi àyà ni mo ní oríṣiríṣi ìpara amárajọ̀lọ̀, olóòórùn dídùn àtàwọn ìpara ṣé ẹ mọ̀ tí ẹ lè ní. Mo sì máa ń ra àwọn nǹkan lọ́pọ̀lọpọ̀ ni mo fẹ́ rí dájú wípé mi ò ṣé ẹ mọ̀ lóòótọ́. Nítorí náà màá wọlé síbẹ̀, màá sì ní, kí ló dé tí mo fi ní ìgò ìpara A&D mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀? Bẹ́ẹ̀ ni ìyẹn wá láti iṣẹ́ mọ̀. Màá gbìyànjú láti gbájúmọ́ ìwàásù mi. Jehovah Jireh jẹ́ ìkan nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ Ọlọ́run tí ó wà nínú Májẹ̀mú Láíláí. Ó sì túmọ̀ sí Ọlọ́run tí kò ní òdiwọ̀n. Ó túmọ̀ sí Ọlọ́run tí ó pọ̀ ju nǹkan tí ó tó lọ. Tàbí ó túmọ̀ sí Ọlọ́run tó ń pèsè. Tàbí a lè sọ wípé Ọlọ́run tó lawọ́. Gbogbo yín ẹ sọ pé Ọlọ́run lawọ́. Éfésù orí 1 ẹsẹ̀ 7 àti 8. Nípasẹ̀ Kristi ni a ti ní ìdáǹdè, ìtúsílẹ̀ àti ìgbàlà nítorí ẹ̀jẹ̀ tí ó ta sílẹ̀. Nípasẹ̀ rẹ̀ ni a ti rí ìdáríjì gbà fún àwọn kùdìẹ̀kudiẹ àti ìrékọjá wa gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ṣẹ̀mọ̀ ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Inú mi dùn gidi wípé Ọlọ́run ò kàn fún mi ní àánú kékeré díẹ̀, ṣùgbọ́n àánú rẹ̀ jẹ́ ọ̀tun ní ojoojúmọ́, ní ojoojúmọ́. Ẹ ò ní láéláé dìde sókè lọ́jọ́kọ́jọ́.
Ọlọ́run sì ní, ó ti lo gbogbo àánú tí mo ti yà sọ́tọ̀ fún ọ tán o. Ṣùgbọ́n báyẹn ni a ṣe rí pẹ̀lú àwọn èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àbí bẹ́ẹ̀ kọ́? Ó dàbí gbọ́ mi, mi ò ní lọ káàkiri òkè yìí pẹ̀lú rẹ mọ́. Mo dáríjì ẹ̀ fún yẹn lọ́sẹ̀ tó kọjá, mi ò ní ṣe lẹ́ẹ̀kan sí o. Ọlọ́run ṣeun wípé kò láhùn pẹ̀lú ìdáríjì rẹ̀, wípé kò láhùn pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ̀, wípé kò láhùn pẹ̀lú ìpèsè rẹ̀. Ọlọ́run ò ya nǹkan kékeré kan sọ́tọ̀ bíntín díẹ̀ tí kò lè tó fún wa láti lò. Ó ti fún wa ní ànító àti àníṣẹ́kù. Ṣé ẹ sì mọ nǹkan tí ó fẹ́ kíyèsí wa jẹ́ sí ìyẹn? Wípé a máa ṣe púpọ̀ sí ju eléyìí tó tó lọ. Wípé a máa jẹ́ ènìyàn tó tayọ, ẹni tó máa ń ṣe ju bí ó ti gbà lọ. Àti pé a ò kàn kí ń ṣe nǹkan tí a ní láti ṣe nìkan, ṣùgbọ́n a máa ń sábà fẹ́ ṣe ju nǹkan tí a ní láti ṣe lọ. Ṣé ẹ sì mọ nǹkan, inú mi kàn ń dùn sí ni bí mo ṣe ń sọ̀rọ̀ nípa eléyìí sí i. Ní tòótọ́, ó ń ṣe mí bí ẹni wípé ọkàn mi ń fẹ̀ sí i. A ti kúrò lójú ìlà gidi gan ni. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí a ní ààyè fún nínú ayé wa ni àwa àti àwọn ìṣòro wa àti nǹkan tí à ń ṣe àtàwọn nǹkan tí a fẹ́ àtàwọn nǹkan tí a nílò. Ẹ gbàgbé nípa ara yín. Ẹ kàn gbàgbé nípa ara yín kí ẹ sì sọ pé Ọlọ́run, kí ni mo lè ṣe fún ẹlòmíràn lónìí? Ẹ lawọ́ bẹ́ẹ̀ ni ní fífi fúnni nípa ti owó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìní ló wà nínú ayé. Ẹ lawọ́ nípa fífi fún iṣẹ́ ìyìn rere. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tí wọn ò tíì gbọ́. Ṣùgbọ́n ẹ lawọ́ nínú àánú. Tí ẹ bá máa fúnni ní ẹ̀bùn owó nílé oúnjẹ, ẹ fúnni ní eléyìí tó dára. Nǹkan tí àwọn wọ̀nyẹn fi ń jẹun nìyẹn. Ẹ lawọ́ nínú àánú. Ẹ lawọ́ nínú ìdáríjìn. Ẹ lawọ́ nínú gbígbé oríyìn fúnni. Ẹ jẹ́ kí ẹ̀bi wíwá dínkù díẹ̀. Bẹ́ẹ̀ ni, eléyìí dára, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbaniníyànjú díẹ̀ sí orí mi o. Ẹ̀yin ará, ilé ayé kan kún fún àwọn èèyàn tí wọ́n ti ṣetán láti sọ ìrètí nù nígbàkigbà ni. Wọn ò ní láti gbọ́ nípa nǹkan tí kò dáa pẹ̀lú wọn àti bí wọ́n ṣe burú tó. Àkókò wà fún ìyẹn, ṣùgbọ́n orí mi o. Tí ẹ bá máa láéláé bá ẹnikẹ́ni wí ẹ̀dá papọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbaniníyànjú, ó máa ṣe é gbé mì púpọ̀ díẹ̀ sí i. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ní òpin Éfésù orí 1 ẹsẹ̀ 7 àti 8 gangan, ó sọ wípé gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tó pọ̀ jọjọ. Ẹ tẹ́tí gbọ́ eléyìí. Eléyìí tí ó dà lé wa lórí lọ́pọ̀lọpọ̀. Hey! Mo fẹ́ràn ọ̀pọ̀lọpọ̀. Yín mélòó lẹ fẹ́ràn ọ̀pọ̀lọpọ̀? Mo fẹ́ràn ọ̀pọ̀lọpọ̀ o. Mo fẹ́ràn àkúnwọ́sílẹ̀. Ó fún wa ní gbogbo ọgbọ́n àti òye ojú inú tó ṣe é múlò àti ìfiyèsí. Ó jẹ́ nǹkan tó rẹwà nítòótọ́ láti lawọ́. Ṣé ẹ mọ̀, Olúwa ó rẹwà gidi. Ó rẹwà gidi gan ni. Kí ló dé tá a sì fi máa ń sọ ìyẹn? Nítorí gbogbo nǹkan wọ̀nyí ni. A ò sọ̀rọ̀ nípa bí ó ṣe rí lójúkorojú, a ò tí ì rí ní ojúkorojú rárá. Nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ni àwọn àmúyẹ rẹ̀, ìṣesí rẹ̀, ọ̀nà tí ó fi ń bá wa ṣe. A sì ti ń bìkítà ju bó ṣe yẹ lọ nípa ìrísí ti òde wa nínú ayé tí à ń gbé ní òní. Àwọn mélòó ló wà lórí ẹ̀rọ Facebook mi? Àwọn mélòó ló ń wo àwọn fọ́tò àdáyà mi lónìí? Mo sì ń gbìyànjú láti fi òye gbé gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ya fọ́tò wọn látàárọ̀ dalẹ́, tí wọ́n sì ń fi ránṣẹ́ sí gbogbo àwọn tí wọ́n mọ̀ mo dàbí. Ta ló bìkítà gan nípa nǹkan tí ẹ̀ ń jẹ àti bí ẹ ṣe ń jẹun lẹ́nu? Ó dájú pé mi ò bìkítà o. Ṣé ẹ máa kàn ní láti kíyèsára wípé a ò sọ àkíyèsí nù o? Iyì yín àti ìdíyelé yín kò sí nínú bí àwọn èèyàn ṣe pọ̀ tó lórí ẹ̀rọ Facebook yín. Ṣé ẹ mọ̀ nǹkan? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan màá gbọ́ iye àwọn tí wọ́n wà lórí tiwa. Mi ò kí ń lọ béèrè rárá, nítorí pé lóòótọ́ mi ò tiẹ̀ ní láti mọ ìyẹn.
Mo nílò láti wàásù kan náà tí mo bá ní èèyàn 2 lórí rẹ̀ tàbí èèyàn mílíọ̀nù 25 lórí rẹ̀. Ṣé ẹ mọ̀ díẹ̀ torí pé oníkálukú ni Ọlọ́run bìkítà nípa? Àmín. Torí náà ẹ kàn kíyèsára. Ẹ dira yín lámùrè. Ẹ jẹ́ ọlọ́gbọ́n láti má kọjá àyè yín jù. Nígbà tí mo bá sì ní kí ẹ má mọ̀tara yín nìkan, ẹ jẹ́ kí n kàn rí dájú wípé mo sọ eléyìí. Mi ò sọ̀rọ̀ nípa wípé kí ẹ má ṣe ìtọ́jú ara yín, mi ò sọ̀rọ̀ nípa wípé kí ẹ má ṣe àwọn nǹkan fún ara yín. Ẹ ní láti ṣe ìtọ́jú ara yín. Ẹ ní láti ná owó sí orí ara yín. Ẹ ní láti lo àkókò pẹ̀lú ara yín. Ẹ ní láti ṣe àwọn nǹkan tí ẹ fẹ́ràn àtàwọn nǹkan tí ẹ gbádùn. Ṣùgbọ́n a ò nílò láti má kàn ṣe ohunkóhun yàtọ̀ sí yẹn. Ṣé ẹ rí, mo rò pé tí a ò bá ṣe ìtọ́jú ara wa, a máa dẹnu kọlẹ̀, a ò sì ní ní nǹkan kan láti tiẹ̀ fi fún ẹnikẹ́ni mìíràn. Torí náà Ọlọ́run fẹ́ kí a ní ìbùkún, ṣùgbọ́n a sì ní láti gbógun ti ìmọ̀tara ẹni nìkan. Tí ẹ kò bá rò wípé ọmọ ènìyàn kàn farahàn lórí ilẹ̀ alàyè pẹ̀lú ìmọ̀tara ẹni nìkan, ẹ̀yin ẹ kàn wo ìgbà tí ọmọ kan bá gba nǹkan ìṣeré kúrò lọ́wọ́ ọmọ mìíràn. Tèmi ni. A dẹ̀ ṣì ń pariwo ìyẹn lóde òní, a ò kàn kí ń pariwo rẹ̀ sókè bí. Àwọn nǹkan tó rẹwà jẹ́ nǹkan tó tayọ àgbà ìyanu tó dùn wò, wọ́n sì ní agbára ìfanimọ́ra. Ẹwà ń fà wá mọ́ra, ó ń fọwọ́ tọ́ ọkàn wa. Mo fẹ́ràn wíwà ní àyíká ẹnìkan tí mo mọ̀ pé ó fọwọ́ tọ́ ọkàn mi. Ẹ̀yin ńkọ́? Ṣé ẹ ò fẹ́ràn wíwà pẹ̀lú àwọn tó jẹ́ pé nígbà tí ẹ bá kúrò ó máa dàbí ẹni wípé wọ́n fi nǹkan kan sínú ọkàn yín ni? Kì í ṣe pé wọ́n kàn gbà tí wọ́n sì fún yín gbẹ tí wọ́n sì fún ayé gbẹ kúrò lára yín tí ẹ ò sì lè dúró pẹ́ mọ́ láti kúrò lọ́dọ̀ wọn. Mo mọ̀ dájú pé ẹ mọ àwọn díẹ̀ bẹ́yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ mọ̀, mo ṣe ìpinnu kan, mi ò mọ̀ bóyá ó ti tó ọdún 10 báyìí, pé mi ò ní wà nínú àwọn ìbáṣepọ̀ tó fì sí apá kan mọ́ rárá. Mi ò nífẹ̀ẹ́ nínú wíwà pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n máa ń sábà fẹ́ nǹkan kan látọ̀dọ̀ mi, tí wọn ò sì bìkítà láti ṣe nǹkan kan padà. Ìbáṣepọ̀ jẹ́ ìfifúnni àti gbígbà. Torí náà mi ò fẹ́ àwọn ọ̀rẹ́ ahun tí wọ́n ní ọkàn bíntín. Mo fẹ́ wà ní àyíká àwọn tí wọn ò ní ti fún mi gbẹ nígbà tí mo bá kúrò lọ́dọ̀ wọn, tí mo sì bẹ̀rù títún rí wọn ní àkókò mìíràn. Mo fẹ́ wà ní àyíká àwọn tí wọ́n ń fi nǹkan kan sínú mi, eléyìí tí ó fọwọ́ tọ́ ọkàn mi nítorí pé wọ́n jẹ́ arẹwà ènìyàn. Nígbà tí a bá gbọ́ ìtàn tó rẹwà kan, tí a rí iṣẹ́ ọnà kan tó rẹwà, tí a rí òkun, tí a rí àwọn òkè tàbí àyíká àgbàyanu, lóòrèkóòrè nǹkan kan ṣoṣo tí a lè sọ ni pé ó rẹwà. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, nǹkan kan dára gidi gan ni, ó sì jẹ́ àgbàyanu débi wípé kò kàn sí ọ̀rọ̀ mìíràn yàtọ̀ sí ọ̀rọ̀ kan yẹn tí ó máa ṣe àkàwé nǹkan tí ó jẹ́. Báyìí ṣe mọ̀ nǹkan bí ó ṣe rí lára mi nìyẹn nípa orin ìyìn láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni o. Nítòótọ́ mo tiẹ̀ kọjú sí ẹnìkan, mo sì ní ìyẹn jẹ́ ìkan nínú àwọn orin ìyìn tó dára jùlọ tí mo ti gbọ́ ní ìgbà pípẹ́. Ó rẹwà. Ohun gbogbo tí a bá sì ṣe ló yẹ kí ó rẹwà. Nǹkan kan tí ó fi nǹkan kan sílẹ̀. Mi ò kàn fẹ́ kí ẹ kàn wá sí ibí yìí. Mi ò fẹ́ kí ẹ ní ìmọ̀lára burúkú nígbà tí ẹ bá kúrò. Mo fẹ́ fi nǹkan kan sílẹ̀ sínú yín. Mo fẹ́ kí ẹ kúrò kí ẹ sì ní orí mi ò mo dára sí o. Mo ní ìgbaniníyànjú. Mo ní ìmúlọ́kànle. Ọ̀rọ̀ lawọ́ túmọ̀ sí àìláhun níná jáde, ṣíṣoore kàǹkà, ọkàn títẹ́, yíyàwọ́, àìmọ̀tara ẹni nìkan àti ọ̀pọ̀. Ẹ jẹ́ kí a wo Deuteronomy orí 15 ẹsẹ̀ 11. Mo fẹ́ràn ẹsẹ̀ Bíbélì yìí gan ni. Ká padà sẹ́yìn sí ìbẹ̀rẹ̀ Bíbélì gangan. Nítorí pé tálákà kò ní tán lórí ilẹ̀ yín. Nítorí náà ni mo ṣe ń pàṣẹ fún yín wípé kí ẹ lawọ́ dáadáa sí arákùnrin yín, sí àwọn aláìní, sí àwọn tálákà ní ilẹ̀ yín. Tó bá di àkókò owó ọrẹ, ṣé ẹ máa ń yọjú wo àpò owó yín tí ẹ sì máa mú nǹkan bíntín tí ẹ rí ni? Tàbí ṣé ẹ máa ṣí sílẹ̀ gbangba tí ẹ sì máa bóyá mú díẹ̀ nínú owó abo tàbí akọ yẹn tí ẹ fi pamọ́ sínú àwọn kọ̀ọ̀rọ̀ àpò owó yín wọ̀nyẹn? Àbá gbogbo wa la ní àwọn díẹ̀ níbì kan o. Ẹ ní àkóyawọ́. Ẹ gbé ìgbésí ayé ńlá. Àkókò ti tó fún gbogbo wa láti dẹ́kun dídààmú tó báyìí nípa ara wa, kí a sì di ara wa lámùrè láti gbógun ti ìmọ̀tara ẹni nìkan.
Báwo ni tí ẹ bá sọ fún Ọlọ́run wípé kó fi hàn yín lónìí bí ẹ ṣe lè jẹ́ ìbùkún sí ẹlòmíràn, ìyẹn máa gbé ojú yín kúrò lórí ara yín lọ sórí jíjẹ́ ìbùkún. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.